Ìmọ̀lẹ̀, ìmọ̀lẹ̀.
Ní ọjọ́ 16 oṣù keje ọdún 2026, ìdùnnú ṣubú layọ̀ nílùú Ìwó, níbi tí gbogbo àwọn ọmọ bíbí ìlú Ìwó lápapọ̀ ti túyáyá túyàyà jáde láti tẹ́wọ́ gba Gómìnà Adémọ́lá Adélékè Nurudeen Jackson láti wá sí ọ̀nà alábala méjì. Èyí ni bí wọ́n ṣe túyáyá jáde o, tí wọ́n sì fi ìdùnnú hàn sí Gómìnà Adémọ́lá Adélékè fún bí ṣíṣe àṣeyọrí ohun tí ìjọba kan nípìnlẹ̀ Ọ̀ṣun ò tí ì ṣe rí fún ìlú Ìwó. Ẹ wò ó, ọgbẹ̀nu tán, ariwo làwọn ọmọ Ìwó ń pa o. Ìṣe ni wọ́n ń pariwo "Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ tán nílùú Ìwó, ìmọ́lẹ̀ tán nílùú Ìwó." Ariwo tí àwọn ọmọ bíi ìlú Ìwó ń pariwo tẹ́ ẹ dórí àgbà, tẹ́ ẹ dórí omidan, ọmọ èké àṣẹ ẹ̀bí ni wọ́n ń pariwo ìmọ́lẹ̀ látàrí àṣeyọrí ọ̀nà alábala méjì ìpele àkọ́kọ́ láti Odòrì sí post office. Ẹ̀yìn yẹn wá mẹ́wàá ṣẹlẹ̀ ńbẹ̀. Kí nìkan tó ṣẹlẹ̀ gan? Bó ló ṣe rí? Ẹjẹ́ àjọ ohun tó ṣẹlẹ̀. Àrà mẹ́rin rárá kan rèé. Àwọn ọmọ ìwé inú wọn dùn ún pọ̀ tí wọ́n sì ń kódà. Tẹ́ ẹ bá ṣàkíyèsí dáadáa, ẹni tó jẹ́ alága ìṣọ̀kan fún mùsùlùmí ilẹ̀ Ìwó, bàbá wa Abdulrasheed Idris Fasasi, mọ́gàjì ọba tí wọ́n jẹ́ alága ìṣọ̀kan, wọ́n fi dá gómìnà lójú ní gbangba gbangba pé eléyìí tí gómìnà ṣe fún ìlú Ìwó yìí, pé a mọ̀ lóore o, pé àwọn mọ̀ lóore, ìlú Ìwó sì ní ya abara mọ́re jẹ́, pé ẹ̀san oore, ẹ̀san rẹ̀ làwọn fi san ẹ̀san oore tí gómìnà ṣe fún ìlú Ìwó. Bákan náà ni inú ọba Olúwo tilẹ̀ wọ, ọba Dr. Abdulrasheed Adéwálé Àkànbí Ìlúfẹ́mi Lóye Tẹ̀lú àkọ́kọ́ náà dùn fún àṣeyọrí iṣẹ́ tí gómìnà Adémọ́lá Adélékè ṣe sí ìlú Ìwó. Ní kété tí gómìnà wọ ìlú Ìwó, ààfin ọba Olúwo tilẹ̀ Ìwó ni gómìnà gbà lọ. Bí wọ́n ṣe wọnú ààfin náà, láriwo mọ́lẹ̀ tún sọ, láriwo mọ́lẹ̀ tún sọ, níbi tí bàbá ọba Olúwo tilẹ̀ Ìwó ti ń bá gómìnà sọ̀rọ̀, tí wọ́n ti ń kí àwọn èèyàn, ni wọ́n ti ń jẹ́ kó dímọ̀ fún gómìnà pé Ọláwálé Rasheed ọmọ ni o, tí wọ́n jẹ́ agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, pé ọmọ ni o, ó tó rà lẹ́gbẹ̀rún ọ̀kẹ́, kódà ó ṣe dáadáa. Wọ́n tún lu Ọláwálé Rasheed lọ́gọ̀ọ́ ẹnu pé tá a bá ń sọ nípa ògbóná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ọ̀gbìn lórí ọ̀rọ̀ mídíà, wọ́n gbóṣùbà fún Ọláwálé Rasheed. Lẹ́yìn èyí tí wọ́n sọ gbọ́n tí wọ́n sọ tán ni gómìnà padà ló bá di ibi tí wọ́n ti fẹ́ lọ sí ọ̀nà gangan, àti gómìnà àti ọba Olúwo tilẹ̀ ó di wọ̀ nínú ọkọ̀. Níbi ayẹyẹ láti rí Olú Ọmọ díẹ̀ kọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Olú Ọmọ Fèsù, tí gbogbo èèyàn mọ̀ sí DIA, Alhaji Olóyè Ismail Adéfowópè, tí gbogbo èèyàn mọ̀ sí DIA, pẹ̀lú àwọn èèyàn wọn làwọn náà bá mórin sẹ́nu ní wọ́n bá ń pariwo "Àṣẹ ẹgbẹ́ yín mọ́." Bẹ́ẹ̀ ṣe ń kọ́nu "Àṣẹ ẹgbẹ́ yín mọ́, ẹgbẹ́ tá a ṣe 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 tá a jẹ́ nǹkan kan, àṣẹ ẹgbẹ́ yín mọ́." Orin tí wọ́n ń kọ́nu o, ẹ ń bá wà ń bẹ̀ yọ ọmọbìnrin àjò náà sí lọ. Lẹ́yìn èyí ni oríṣiríṣi àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, lóyè lóyè, ìyálájẹ́, ìyálọ́jà náà lu ni wọ́n jókòó ní wọ́n wà níbi tí wọ́n fẹ́ tí wọ́n ti ń sí ojú ọ̀nà yìí o. Bákan náà ni Dr. Túndé Alárápé, àwọn náà ò gbẹ́yìn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Òwò, táwọn náà síwájú gómìnà Adémọ́lá Adélékè, táwọn èèyàn wọn náà sì yarí pé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dunnú, tí wọ́n ń yọ̀ pé á gómìnà, àrà mẹ́rin ló ń tẹ́ ṣe. Nígbà tó ká gómìnà Dr. Alárápé làwọn náà bá bọ́ọ̀lẹ̀ nù ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn. Ẹ mọ̀jẹ̀ atanra wa jẹ, èèyàn pọ̀, èèyàn pọ̀, wọ́n jáde sí gómìnà, tí gómìnà náà sì jẹ́rìí pé á eléyìí táwọn rí nínú Ìwó yìí, inú àwọn dùn pọ̀, inú àwọn dùn gan-an, ọkàn àwọn sì balẹ̀ pé pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, tí ó bá fi di ọjọ́ 15 oṣù kẹjọ, àwọn ó ti jáwé olúborí, tí àwọn ó sì lékè nínú ìbò tí ń bọ̀, látàrí báwọn ìbò ṣe tún jáde. Àwọn Ìmọ́lẹ̀ Youth Corps, àwọn náà gbà, àwọn náà fa kíkọ́rí pé àwọn jọ ní ìmọ́lẹ̀ ní ìmọ́lẹ̀ yìí ó tàn di 2030. Bákan náà, Honourable Nurudeen Ẹ̀mílójú, àwọn náà gbà ó, làwọn náà bá jáde pẹ̀lú àwọn èèyàn wọn pé sẹ́ ànímọ̀lẹ̀ yìí ó tàn di 2030 ni. Eléyìí tí Honourable Ẹ̀mílójú táwọn àtàwọn èèyàn jọ ń pariwo rẹ o, ni wọ́n jọ jáde, ni wọ́n káàkiri, ni wọ́n jó, inú wọn dùn, wọ́n yọ̀. Ìlú Ìwó jáde o, ìlú Ìwó fẹ́mi ìmoore hàn sí gómìnà Adémọ́lá Adélékè. Lẹ́yìn èyí ni ọba Olúwo tilẹ̀ Ìwó, olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, Yèyé Dúpẹ́ Adélékè Sanni, Senator Lérè Akọgun, igbákejì olórí ilé ìgbìmọ̀ asòfin kékeré tìlú Àbújá nígbà kan rí, Honourable Lásùn Yusuf, gbogbo náà jọ wà níbi tí wọ́n ti sí ojú ọ̀nà yìí ní roundabout ní ọjà alẹ́. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rè lórí ìkànnì Ojúlówó Ọmọ Yorùbá, ẹ tẹ̀lé wa, ẹ pín ká, kí ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí lórí ìròyìn tá a mú wá sétí gbọ̀nyìn. A tún máa pàdé.